Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Àkúdà. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, gẹ̀rẹ́gẹ̀jigẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni, ẹ fẹ́ wo apá kejì ni, àbí ẹ fẹ́ wo apá kẹta. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí, ẹ máa bá mi kà lọ. Sinimá Àkúdà yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tá gbé jáde látọwọ́ Yétúndé Barnabas. Òun ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé wọ́n ó ṣiṣẹ́ ńlá ń bẹ̀. Iṣẹ́ ribiribi òun ni wọ́n ṣe kí wọ́n tó po sinimá yìí pọ̀. Sinimá tó jẹ́ pé ó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé ó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ni. Sinimá Àkúdà yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo ènìyàn wò láti kọ́gbọ́n kan àbí ọgbọ́n méjì nínú ẹ̀. Ìtẹ̀lẹ̀ The Icon ó pitú ribiribi nínú sinimá yìí, tó dẹ̀ jẹ́ pé ó pitú ribiribi. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé iṣẹ́ tí Yétúndé Barnabas bá ti ṣe tó dẹ̀ tún mú Ìtẹ̀lẹ̀ The Icon dání, iṣẹ́ ńlá, iṣẹ́ tó jẹ́ pé ó gbẹnu tán ni. Tẹ́ ẹ bá ti wo sinimá Àkúdà yìí rárá, ó yẹ kẹ́ ti wo sinimá yẹn báyìí, nítorí pé sinimá yẹn sinimá ńlá ni. Ẹ̀yin ní olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ fẹ́ wo sinimá Àkúdà, báwo lẹ ṣe máa rí sinimá yìí wò? Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ wo apá kìíní ní àbẹ́ fẹ́ wo apá kejì, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box fídíò tẹ́ ń wò gangan, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate bóyá Àkúdà lẹ fẹ́ wò ní part one ni àbí Àkúdà lẹ fẹ́ wò part two, ó máa indicate ẹ̀ tẹ́ dẹ̀ máa rí. Tẹ́ bá ti wá click link yẹn, ẹ máa wo fíìmù yẹn, Àkúdàáyà official movie, ẹ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Láti inú channel Yétúndé Barnabas ẹ ti máa máa wò official YouTube video link ni, tó yẹ pé tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa lójú screen yín bóyá part one lẹ fẹ́ wò, bóyá part two lẹ fẹ́ wò. Yìí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀ lẹ máa click, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí wò lójú screen yín. Tó bá yẹ pé part three lẹ́yìn fẹ́ wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò gangan, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àkúdà part three, Àkúdà part three, Àkúdà part three Yorùbá movie kí wọ́n bá yín ṣe. Ẹ sọ fún wọn pé Àkúdà part three, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, Àkúdà part three, ẹ ti ṣetán kọ́ bá yín mú aṣojú ìwòran yín, nítorí pé ẹ̀yin ti fẹ́ wò ó. Ẹ máa demand bẹ́ẹ̀ dáadáa ní comment section. Ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí, ó ṣe pàtàkì ẹ demand dáadáa fún sinimá Àkúdà yìí ní comment section yẹn, part three, kí wọ́n lè tètè mú aṣojú ìwòran yín, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún tó ló máa determine ìgbà tó máa mú sinimá wá sí ojú ìwòran yín. Àwọn pé tẹ́ bá demand fún sinimá dáadáa, ó máa mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti tán tẹ́ fẹ́ wò ó. Wọ́n á lè tètè mú wá sójú ìwòran yín, wọ́n ní rí any reason láti hold ẹ̀ pé à wọ́n ti jẹ́ ká release ẹ̀, jẹ́ ká wò bóyá àwọn olólùfẹ́ wọn fẹ́ wò ó. Wọ́n máa fi mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti wà eager láti wò ó. Òun ló fi ṣe pàtàkì ẹ demand fún. Ẹ bá ṣe wá demand fún dáadáa, ó máa jẹ́ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí ní comment section. And ẹ̀yin tẹ́ bá ṣe demand fún, tó bá máa release ẹ̀, tí wọ́n bá ti wá release ẹ̀, àwa máa ṣe update fún yín láti jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe sí channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tan notification bell yín, nítorí pé tẹ́ ò bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell, ẹ̀ ní rí update wọn gbà tá a bá ṣe wípé Àkúdà part three wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, níbikíbi tẹ́ bá wà, tá a bá ti ṣe update wa pé wọ́n ti ń shoot ẹ̀ o, ẹ̀ rí update wa, ẹ̀ dẹ̀ lè click bóyá link tá a bá fi sínú ẹ̀ fún yín láti wò, ẹ̀ dẹ̀ máa wò, ẹ̀ ní need láti máa search fún káàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, gẹ̀rẹ́gẹ̀jigẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn ni.
Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni, ẹ fẹ́ wo apá kejì ní, àbẹ́ fẹ́ wo apá kẹta. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí, ẹ máa bá mi ká lọ. Sinimá Àkúdà yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbé jáde látọwọ́ Yétúndé Barnabas. Òun ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ yẹ pé wọ́n ó ṣiṣẹ́ ńlá ń bẹ̀. Iṣẹ́ ribiribi òun ni wọ́n ṣe kí wọ́n tó po sinimá yìí pọ̀. Sinimá tó jẹ́ pé ó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé ó gẹ̀rẹ́gẹ̀ jìgẹ̀ ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ni. Sinimá Àkúdà yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo ènìyàn wò láti kọ́gbọ́n kan àbí ọgbọ́n méjì nínú ẹ̀. Ìtẹ̀lẹ̀ The Icon ó pitú ribiribi nínú sinimá yìí, tó dẹ̀ jẹ́ pé ó pitú ribiribi. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé iṣẹ́ tí Yétúndé Barnabas bá ti ṣe, tó dẹ̀ tún mú Ìtẹ̀lẹ̀ The Icon dání, iṣẹ́ ńlá, iṣẹ́ tó jẹ́ pé ó gbẹnu tán ni. Tẹ́ ẹ bá ti wo sinimá Àkúdà yìí rárá, ó yẹ kẹ́ ti wo sinimá yẹn báyìí, nítorí pé sinimá yẹn sinimá ńlá ni. Ẹ̀yin ní olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ fẹ́ wo sinimá Àkúdà, báwo lẹ ṣe máa rí sinimá yìí wò? Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ wo apá kìíní ní àbẹ́ fẹ́ wo apá kejì, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box fídíò tẹ́ ń wò yìí gangan, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate bóyá Àkúdà lẹ fẹ́ wò ní part one ni àbí Àkúdà lẹ fẹ́ wò part two, ó máa indicate ẹ̀ tẹ́ dẹ̀ máa rí. Tẹ́ bá ti wá click link yẹn, ẹ máa wo fíìmù yẹn, Àkúdà yà official movie, ẹ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Láti inú channel Yétúndé Barnabas ẹ ti máa wò official YouTube video link ni, tó yẹ pé tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa lójú screen yín bóyá part one lẹ fẹ́ wò, bóyá part two lẹ fẹ́ wò. Yìí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀ lẹ máa click, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí wò lójú screen yín. Tó bá yẹ pé part three lẹ́yìn fẹ́ wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò gangan, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àkúdà part three, Àkúdà part three, Àkúdà part three Yorùbá movie kí wọ́n bá yín ṣe. Ẹ sọ fún wọn pé Àkúdà part three, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, Àkúdà part three, ẹ ti ṣetán kọ́ bá yín mú sójú ìwòran yín, nítorí pé ẹ̀yin ti fẹ́ wò ó. Ẹ máa demand bẹ́ẹ̀ dáadáa ní comment section. Ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí, ó ṣe pàtàkì ẹ demand dáadáa fún sinimá Àkúdà yìí ní comment section yẹn, part three, kí wọ́n lè tètè mú wá sójú ìwòran, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún tó ló máa determine ìgbà tó máa mú sinimá wá sí ojú ìwòran yín. Àwọn tẹ́ bá demand fún sinimá dáadáa, ó máa mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti tán tẹ́ fẹ́ wò ó. Wọ́n á lè tètè mú wá sójú ìwòran yín, wọ́n ní rí any reason láti hold ẹ̀ pé à wọ́n ti jẹ́ ká release ẹ̀, jẹ́ ká wò bí àwọn olólùfẹ́ wọn fẹ́ wò ó. Wọ́n máa fi mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti wà eager láti wò ó. Òun ló fi ṣe pàtàkì ẹ demand fún. Ẹ bá ṣe wá demand fún dáadáa, ó máa jẹ́ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí ní comment section. And ẹ̀yin tẹ́ bá ṣe demand fún, tó bá máa release ẹ̀, tí wọ́n bá ti wá release ẹ̀, àwa máa ṣe update fún yín láti jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe sí channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tẹ notification bell yín, nítorí pé tẹ́ ò bá ti subscribe, tẹ́ dẹ̀ tẹ notification bell, ẹ̀ ní rí update wọn gbà tá a bá ṣe wípé Àkúdà part three wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tẹ notification bell yín, níbikíbi tẹ́ bá wà, tá a bá ti ṣe update wa pé wọ́n ti ń shoot ẹ̀ o, ẹ̀ rí update wa, ẹ̀ dẹ̀ lè click bóyá link tá a bá fi sínú ẹ̀ fún yín láti wò, ẹ̀ dẹ̀ máa wò, ẹ̀ ní nídìí láti máa search fún káàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, gẹ̀rẹ́gẹ̀jigẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni, ẹ fẹ́ wo apá kejì ní, àbẹ́ fẹ́ wo apá kẹta. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí, ẹ máa bá mi ká lọ. Sinimá Àkúdà yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbé jáde látọwọ́ Yétúndé Barnabas. Òun ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ yẹ pé wọ́n ó ṣiṣẹ́ ńlá ń bẹ̀. Iṣẹ́ ribiribi òun ni wọ́n ṣe kí wọ́n tó po sinimá yìí pọ̀. Sinimá tó jẹ́ pé ó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé ó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ni. Sinimá Àkúdà yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo ènìyàn wò láti kọ́gbọ́n kan àbí ọgbọ́n méjì nínú ẹ̀. Ìtẹ̀lẹ̀ The Icon ó pitú ribiribi nínú sinimá yìí, tó dẹ̀ jẹ́ pé ó pitú ribiribi. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé iṣẹ́ tí Yétúndé Barnabas bá ti ṣe, tó dẹ̀ tún mú Ìtẹ̀lẹ̀ The Icon dání, iṣẹ́ ńlá, iṣẹ́ tó jẹ́ pé ó gbẹnu tán ni. Tẹ́ ẹ bá ti wo sinimá Àkúdà yìí rárá, ó yẹ kẹ́ ti wo sinimá yẹn báyìí, nítorí pé sinimá yẹn sinimá ńlá ni. Ẹ̀yin ní olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ fẹ́ wo sinimá Àkúdà, báwo lẹ ṣe máa rí sinimá yìí wò? Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ wo apá kìíní ní àbẹ́ fẹ́ wo apá kejì, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tẹ notification bell yín.
Ẹ bọ́ sínú description box fídíò tẹ́ ń wò gangan, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate bóyá Àkúdà lẹ fẹ́ wò ní part one ni àbí Àkúdà lẹ fẹ́ wò part two. Ó máa indicate ẹ̀ tẹ́ dẹ̀ máa rí. Tẹ́ bá ti wá click link yẹn, ẹ máa wo fíìmù yẹn, Àkúdàáyà official movie, ẹ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀ láti inú channel Yetunde Barnabas. Ẹ ti máa wò official YouTube video link ni tó yẹ pé tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa lójú screen yín bóyá part one lẹ fẹ́ wò, bóyá part two lẹ fẹ́ wò. Yìí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀ lẹ máa click, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí wò lójú screen yín. Tó bá yẹ pé part three lẹ́yìn fẹ́ wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé like fídíò tẹ́ ń wò gangan, ẹ subscribe channel tẹ́ wá, ẹ kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àkúdà part three, Àkúdà part three, Àkúdà part three Yorùbá movie kan bá ń ṣù ẹ. Ẹ sọ fún wọn pé Àkúdà part three, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, Àkúdà part three, ẹ ti ṣetán kọ́ bá yín mú wá sójú ìwòran yín nítorí pé ẹ̀yin ti fẹ́ wò ó. Ẹ máa demand bẹ́ẹ̀ dáadáa ní comment section. Ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí, ó ṣe pàtàkì ẹ demand dáadáa fún sinimá Àkúdà yìí ní comment section yẹn, part three, kí wọ́n lè tètè mú wá sójú ìwòran, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún tó ló máa determine ìgbà tó máa mú sinimá wá sí ojú ìwòran yín. Àwọn pé tẹ́ bá demand fún sinimá dáadáa, ó máa mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti tán tẹ́ fẹ́ wò ó. Wọ́n á lè tètè mú wá sójú ìwòran yín, wọ́n ní rí any reason láti ó dẹ̀ pé à wọ́n ti jẹ́ ká release ẹ̀, jẹ́ ká wò bí àwọn olólùfẹ́ wọn fẹ́ wò ó. Wọ́n máa fi mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti wà eager láti wò ó. Òun ló fi ṣe pàtàkì ẹ demand fún. Ẹ bá ṣe wá demand fún dáadáa, ó máa jẹ́ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí ní comment section. And ẹ̀yin tẹ́ bá ṣe demand fún, tó bá máa release ẹ̀, tí wọ́n bá ti wá release ẹ̀, àwa máa ṣe update fún yín láti jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe sí channel tẹ́ wà, kẹ́ dẹ̀ turn notification bell yín, nítorí pé tẹ́ ò bá ti subscribe, tẹ́ dẹ̀ turn notification bell, ẹ̀ ní rí update wọn gbà tá a bá ṣe wípé Àkúdà part three wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ turn notification bell yín, níbikíbi tẹ́ bá wà, tá a bá ti ṣe update wa wípé wọ́n ti ń shoot ẹ̀ o, ẹ̀ rí update wa, ẹ̀ dẹ̀ lè click bóyá link tá a bá fi sínú ẹ̀ fún yín láti wò, ẹ̀ dẹ̀ máa wò, ẹ̀ ní nídìí láti máa search fún kákàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, gẹ̀rẹ́gẹ̀jigẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni, ẹ fẹ́ wo apá kejì ní, àbẹ́ fẹ́ wo apá kẹta. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí, ẹ máa bá mi kà lọ. Sinimá Àkúdà yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tá gbé jáde látọwọ́ Yétúndé Barnabas. Òun ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ yẹ pé wọ́n ó ṣiṣẹ́ ńlá ń bẹ̀. Iṣẹ́ ribiribi òun ni wọ́n ṣe kí wọ́n tó po sinimá yìí pọ̀. Sinimá tó jẹ́ pé ó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé ó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ni. Sinimá Àkúdà yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo ènìyàn wò láti kọ́gbọ́n kan àbí ọgbọ́n méjì nínú ẹ̀. Ìtẹ̀lẹ̀ the Icon ó pitú ribiribi nínú sinimá yìí, tó dẹ̀ jẹ́ pé ó pitú ribiribi. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé iṣẹ́ tí Yétúndé Barnabas bá ti ṣe tó dẹ̀ tún mú Ìtẹ̀lẹ̀ the Icon dání, iṣẹ́ ńlá, iṣẹ́ tó jẹ́ pé ó gbẹnu tán ni. Tẹ́ ẹ bá ti wo sinimá Àkúdà yìí rárá, ó yẹ kẹ́ ti wo sinimá yẹn báyìí, nítorí pé sinimá yẹn sinimá ńlá ni. Ẹ̀yin ní olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ fẹ́ wo sinimá Àkúdà, báwo lẹ ṣe máa rí sinimá yìí wò? Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ wo apá kìíní ní àbẹ́ fẹ́ wo apá kejì, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ bọ́ sínú description box fídíò tẹ́ ń wò gangan, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate bóyá Àkúdà lẹ fẹ́ wò ní part one ni àbí Àkúdà lẹ fẹ́ wò part two. Ó máa indicate ẹ̀ tẹ́ dẹ̀ máa rí. Tẹ́ bá ti wá click link yẹn, ẹ máa wo fíìmù yẹn, Àkúdàáyà official movie, ẹ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀ láti inú channel Yétúndé Barnabas. Ẹ ti máa wò official YouTube video link ni tó yẹ pé tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa lójú screen yín bóyá part one lẹ fẹ́ wò, bóyá part two lẹ fẹ́ wò. Yìí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀ lẹ máa click, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí wò lójú screen yín. Tó bá yẹ pé part three lẹ́yìn fẹ́ wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé like fídíò tẹ́ ń wò gangan, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àkúdà part three, Àkúdà part three, Àkúdà part three Yorùbá movie kan bá ń ṣù ẹ. Ẹ sọ fún wọn pé Àkúdà part three, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, Àkúdà part three, ẹ ti ṣetán kọ́ bá yín mú wá sójú ìwòran yín nítorí pé ẹ̀yin ti fẹ́ wò ó. Ẹ máa demand bẹ́ẹ̀ dáadáa ní comment section. Ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí, ó ṣe pàtàkì ẹ demand dáadáa fún sinimá Àkúdà yìí ní comment section yẹn, part three, kí wọ́n lè tètè mú wá sójú ìwòran, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún tó ló máa determine ìgbà tó máa mú sinimá wá sí ojú ìwòran yín.
Àwọn tẹ́ bá demand fún sinimá dáadáa, ó máa mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti tán tẹ́ fẹ́ wò ó. Wọ́n á lè tètè mú wá sójú ìwòran yín, wọ́n ní rí any reason láti hold ẹ̀ pé à wọ́n ti jẹ́ ká release ẹ̀, jẹ́ ká wò bí àwọn olólùfẹ́ wọn fẹ́ wò ó. Wọ́n máa fi mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti wà eager láti wò ó. Òun ló fi ṣe pàtàkì ẹ demand fún. Ẹ bá ṣe wá demand fún dáadáa, ó máa jẹ́ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí ní comment section. And ẹ̀yin tẹ́ bá ṣe demand fún, tó bá máa release ẹ̀, tí wọ́n bá ti wá release ẹ̀, àwa máa ṣe update fún yín láti jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe sí channel tẹ́ wà kẹ́ dẹ̀ tan notification bell yín, nítorí pé tẹ́ ò bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell, ẹ̀ ní rí update wọn gbà tá a bá ṣe wípé Àkúdà part 3 wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, níbikíbi tẹ́ bá wà, tá a bá ti ṣe update wa pé wọ́n ti ń shoot ẹ̀ o, ẹ̀ rí update wa, ẹ̀ dẹ̀ lè click bóyá link tá a bá fi sínú ẹ̀ fún yín láti wò, ẹ̀ dẹ̀ máa wò, ẹ̀ ní nídìí láti máa search fún káàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, gẹ̀rẹ́gẹ̀jigẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni, ẹ fẹ́ wo apá kejì ni, àbí ẹ fẹ́ wo apá kẹta. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí, ẹ máa bá mi kà lọ. Sinimá Àkúdà yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tá gbé jáde látọwọ́ Yétúndé Barnabas. Òun ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé wọ́n ó ṣiṣẹ́ ńlá ń bẹ̀. Iṣẹ́ ribiribi òun ni wọ́n ṣe kí wọ́n tó po sinimá yìí pọ̀. Sinimá tó jẹ́ pé ó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé ó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ni. Sinimá Àkúdà yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo ènìyàn wò láti kọ́gbọ́n kan àbí ọgbọ́n méjì nínú ẹ̀. Ìtẹ̀lẹ̀ The Icon ó pitú ribiribi nínú sinimá yìí, tó dẹ̀ jẹ́ pé ó pitú ribiribi. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé iṣẹ́ tí Yétúndé Barnabas bá ti ṣe, tó dẹ̀ ti mú Ìtẹ̀lẹ̀ The Icon dání, iṣẹ́ ńlá, iṣẹ́ tó jẹ́ pé ó gbẹnu tán ni. Tẹ́ ẹ bá ti wo sinimá Àkúdà yìí rárá, ó yẹ kẹ́ ti wo sinimá yẹn báyìí, nítorí pé sinimá yẹn sinimá ńlá ni. Ẹ̀yin ní olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ fẹ́ wo sinimá Àkúdà, báwo lẹ ṣe máa rí sinimá yìí wò? Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ wo apá kìíní ní àbẹ́ fẹ́ wo apá kejì, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box fídíò tẹ́ ń wò yìí gangan, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate bóyá Àkúdà lẹ fẹ́ wò ní part 1 ni àbí Àkúdà lẹ fẹ́ wò part 2, ó máa indicate ẹ̀ tẹ́ dẹ̀ máa rí. Tẹ́ bá ti wá click link yẹn, ẹ máa wo fíìmù yẹn, Àkúdà yà official movie, ẹ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀ láti inú channel Yétúndé Barnabas ẹ ti máa wò. Official YouTube video link ni tó yẹ pé tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa lójú screen yín bóyá part 1 lẹ fẹ́ wò, bóyá part 2 lẹ fẹ́ wò. Yìí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀ lẹ máa click, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí wò lójú screen yín. Tó bá yẹ pé part 3 lẹ́yìn fẹ́ wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé like fídíò tẹ́ ń wò gangan, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àkúdà part 3, Àkúdà part 3, Àkúdà part 3 Yorùbá movie kí wọ́n bá yín shoot ẹ̀. Ẹ sọ fún wọn pé Àkúdà part 3, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, Àkúdà part 3, ẹ ti ṣetán kọ́ bá yín mú wá sójú ìwòran yín, nítorí pé ẹ̀yin ti fẹ́ wò ó. Ẹ máa demand bẹ́ẹ̀ dáadáa ní comment section. Ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí, ó ṣe pàtàkì ẹ demand dáadáa fún sinimá Àkúdà yìí ní comment section yẹn, part 3, kí wọ́n lè tètè mú wá sójú ìwòran, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún tó ló máa determine ìgbà tó máa mú sinimá wá sí ojú ìwòran yín. Àwọn tẹ́ bá demand fún sinimá dáadáa, ó máa mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti tán tẹ́ fẹ́ wò ó. Wọ́n á lè tètè mú wá sójú ìwòran yín, wọ́n ní rí any reason láti hold ẹ̀ pé à wọ́n ti jẹ́ ká release ẹ̀, jẹ́ ká wò bí àwọn olólùfẹ́ wọn fẹ́ wò ó. Wọ́n máa fi mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti wà eager láti wò ó. Òun ló fi ṣe pàtàkì ẹ demand fún. Ẹ bá ṣe wá demand fún dáadáa, ó máa jẹ́ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí ní comment section. And ẹ̀yin tẹ́ bá ṣe demand fún, tó bá máa release ẹ̀, tí wọ́n bá ti wá release ẹ̀, àwa máa ṣe update fún yín láti jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe sí channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tan notification bell yín, nítorí pé tẹ́ ò bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell, ẹ̀ ní rí update wọn gbà tá a bá ṣe wípé Àkúdà part 3 wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, níbikíbi tẹ́ bá wà, tá a bá ti ṣe update wa pé wọ́n ti ń shoot ẹ̀ o, ẹ̀ rí update wa, ẹ̀ dẹ̀ lè click bóyá link tá a bá fi sínú ẹ̀ fún yín láti wò, ẹ̀ dẹ̀ máa wò, ẹ̀ ní nídìí láti máa search fún káàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, gẹ̀rẹ́gẹ̀jigẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni, ẹ fẹ́ wo apá kejì ni, àbí ẹ fẹ́ wo apá kẹta. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí, ẹ máa bá mi kà lọ.
Sinimá Àkúdà yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tá gbé jáde látọwọ́ Yétúndé Barnabas. Òun ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ yẹ pé wọ́n ó ṣiṣẹ́ ńlá ń bẹ̀. Iṣẹ́ ribiribi òun ni wọ́n ṣe kí wọ́n tó po sinimá yẹn pọ̀. Sinimá tó jẹ́ pé ó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé ó gẹ̀rẹ́gẹ̀ jìgẹ̀ ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ni. Sinimá Àkúdà yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo ènìyàn wò láti kọ́gbọ́n kan àbí ọgbọ́n méjì nínú ẹ̀. Ìtẹ̀lẹ̀ The Icon ó pitú ribiribi nínú sinimá yẹn, tó dẹ̀ yẹ pé ó pitú ribiribi. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé iṣẹ́ tí Yétúndé Barnabas bá ti ṣe tó dẹ̀ ti mú Ìtẹ̀lẹ̀ The Icon dání, iṣẹ́ ńlá, iṣẹ́ tó yẹ pé ó gbẹnu tán ni. Tẹ́ ẹ bá ti wo sinimá Àkúdà yìí rárá, ó yẹ kẹ́ ti wo sinimá yẹn báyìí, nítorí pé sinimá yẹn sinimá ńlá ni. Ẹ̀yin ní olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ fẹ́ wo sinimá Àkúdà, báwo lẹ ṣe máa rí sinimá yìí wò? Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ wo apá kìíní ní àbẹ́ fẹ́ wo apá kejì, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box fídíò tẹ́ ń wò yìí gangan, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate bóyá Àkúdà lẹ fẹ́ wò ní part one ni àbí Àkúdà lẹ fẹ́ wò part two, ó máa indicate ẹ̀ tẹ́ dẹ̀ máa rí. Tẹ́ bá ti wá click link yẹn, ẹ máa wo fíìmù yẹn, Àkúdàáyà official movie, ẹ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀ láti inú channel Yétúndé Barnabas. Ẹ ti máa wò official YouTube video link ni, tó yẹ pé tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa lójú screen yín bóyá part one lẹ fẹ́ wò, bóyá part two lẹ fẹ́ wò. Yìí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀ lẹ máa click, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí wò lójú screen yín. Tó bá yẹ pé part three lẹ́yìn fẹ́ wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò gangan, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àkúdà part three, Àkúdà part three, Àkúdà part three Yorùbá movie kan bá yín ṣù ẹ. Ẹ sọ fún wọn pé Àkúdà part three, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, Àkúdà part three, ẹ ti ṣetán kọ́ bá yín máa sójú ìwòran yín, nítorí pé ẹ̀yin ti fẹ́ wò ó. Ẹ máa demand bẹ́ẹ̀ dáadáa ní comment section. Ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí, ó ṣe pàtàkì ẹ demand dáadáa fún sinimá Àkúdà yìí ní comment section yẹn, part three, kí wọ́n lè tètè mú wá sójú ìwòran yín, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún tó ló máa determine ìgbà tó máa mú sinimá wá sí ojú ìwòran yín. Àwọn tẹ́ bá demand fún sinimá dáadáa, ó máa mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti tán tẹ́ fẹ́ wò ó. Wọ́n á lè tètè mú wá sójú ìwòran yín, wọ́n ní rí any reason láti hold ẹ̀ pé à wọ́n ti jẹ́ ká release ẹ̀, jẹ́ ká wò bí àwọn olólùfẹ́ wọn fẹ́ wò ó. Wọ́n máa fi mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti wà eager láti wò ó. Òun ló fi ṣe pàtàkì ẹ demand fún. Ẹ bá ṣe wá demand fún dáadáa, ó máa jẹ́ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí ní comment section. And ẹ̀yin tẹ́ bá ṣe demand fún, tó bá máa release ẹ̀, tí wọ́n bá ti wá release ẹ̀, àwa máa ṣe update fún yín láti jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe sí channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tẹ notification bell yín, nítorí pé tẹ́ ò bá ti subscribe, tẹ́ dẹ̀ tẹ notification bell, ẹ ní rí update wọn gbà tá a bá ṣe wípé Àkúdà part three wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tẹ notification bell yín, níbikíbi tẹ́ bá wà, tá a bá ti ṣe update wa pé wọ́n ti ń shoot ẹ̀ o, ẹ rí update wa, ẹ dẹ̀ lè click bóyá link tá a bá fi sínú ẹ̀ fún yín láti wò, ẹ dẹ̀ máa wò, ẹ̀ ní nídìí láti máa search fún kákàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, gẹ̀rẹ́gẹ̀ jìgẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni, ẹ fẹ́ wo apá kejì ni, àbẹ́ fẹ́ wo apá kẹta. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí, ẹ máa bá mi kà lọ. Sinimá Àkúdà yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tá gbé jáde látọwọ́ Yétúndé Barnabas. Òun ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ yẹ pé wọ́n ó ṣiṣẹ́ ńlá ń bẹ̀. Iṣẹ́ ribiribi òun ni wọ́n ṣe kí wọ́n tó po sinimá yẹn pọ̀. Sinimá tó jẹ́ pé ó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé ó gẹ̀rẹ́gẹ̀ jìgẹ̀ ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ni. Sinimá Àkúdà yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo ènìyàn wò láti kọ́gbọ́n kan àbí ọgbọ́n méjì nínú ẹ̀. Ìtẹ̀lẹ̀ The Icon ó pitú ribiribi nínú sinimá yẹn, tó dẹ̀ yẹ pé ó pitú ribiribi. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé iṣẹ́ tí Yétúndé Barnabas bá ti ṣe tó dẹ̀ ti mú Ìtẹ̀lẹ̀ The Icon dání, iṣẹ́ ńlá, iṣẹ́ tó jẹ́ pé ó gbẹnu tán ni. Tẹ́ ẹ bá ti wo sinimá Àkúdà yìí rárá, ó yẹ kẹ́ ti wo sinimá yẹn báyìí, nítorí pé sinimá yẹn sinimá ńlá ni. Ẹ̀yin ní olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ fẹ́ wo sinimá Àkúdà, báwo lẹ ṣe máa rí sinimá yìí wò? Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ wo apá kìíní ní àbẹ́ fẹ́ wo apá kejì, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box fídíò tẹ́ ń wò yìí gangan, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate bóyá Àkúdà lẹ fẹ́ wò ní part one ni àbí Àkúdà lẹ fẹ́ wò part two, ó máa indicate ẹ̀ tẹ́ dẹ̀ máa rí.
Tẹ́ bá ti wá click link yẹn, ẹ máa wo fíìmù yẹn, Àkúdàáyà official movie, ẹ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀ láti inú channel Yetunde Barnabas. Ẹ ti máa wò official YouTube video link ni tó yẹ pé tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa lójú screen yín, bóyá part one lẹ fẹ́ wò, bóyá part two lẹ fẹ́ wò. Yìí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀ lẹ máa click, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí wò lójú screen yín. Tó bá yẹ pé part three lẹ́yìn fẹ́ wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé like fídíò tẹ́ ń wò gangan, ẹ subscribe channel tẹ́ wá, ẹ kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àkúdà part three, Àkúdà part three, Àkúdà part three Yorùbá movie kí wọ́n bá yín ṣù ẹ̀. Ẹ sọ fún wọn pé Àkúdà part three, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, Àkúdà part three, ẹ ti ṣetán kọ́ bá yín mú wá sójú ìwòran yín nítorí pé ẹ̀yin ti fẹ́ wò ó. Ẹ máa demand bẹ́ẹ̀ dáadáa ní comment section. Ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí, ó ṣe pàtàkì ẹ demand dáadáa fún sinimá Àkúdà yìí ní comment section yẹn, part three, kí wọ́n lè tètè mú wá sójú ìwòran nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún tó ló máa determine ìgbà tó máa mú sinimá wá sí ojú ìwòran yín. Àwọn tẹ́ bá demand fún sinimá dáadáa, ó máa mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti tán tẹ́ fẹ́ wò ó. Wọ́n á lè tètè mú wá sójú ìwòran yín, wọ́n ní rí any reason láti hold ẹ̀ pé à wọ́n ti jẹ́ ká release ẹ̀, jẹ́ ká wò bóyá àwọn olólùfẹ́ wọn fẹ́ wò ó. Wọ́n máa fi mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti wà eager láti wò ó. Òun ló fi ṣe pàtàkì ẹ demand fún. Ẹ bá ṣe wá demand fún dáadáa, ó máa jẹ́ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí ní comment section. And ẹ̀yin tẹ́ bá ṣe demand fún, tó bá máa release ẹ̀, tí wọ́n bá ti wá release ẹ̀, àwa máa ṣe update fún yín láti jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń ṣù ẹ̀kẹ́ lọ́wọ́ tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe sí channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tan notification bell yín, nítorí pé tẹ́ ò bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell, ẹ̀ ní rí update wọn gbà tá a bá ṣe wípé Àkúdà part three wọ́n ti ń ṣù ẹ̀kẹ́ lọ́wọ́ tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, níbikíbi tẹ́ bá wà, tá a bá ti ṣe update wa pé wọ́n ti ń ṣù ẹ̀ o, ẹ̀ rí update wa, ẹ̀ dẹ̀ lè click bóyá link tá a bá fi sínú ẹ̀ fún yín láti wò, ẹ̀ dẹ̀ máa wò, ẹ̀ ní nídìí láti máa search fún kákàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, gẹ̀rẹ́gẹ̀jigẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni, ẹ fẹ́ wo apá kejì ni, àbí ẹ fẹ́ wo apá kẹta. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí, ẹ máa bá mi kà lọ. Sinimá Àkúdà yìí ó jẹ́ sinimá ńlá, sinimá tá gbé jáde látọwọ́ Yétúndé Barnabas. Òun ló gbé sinimá yìí jáde tó dẹ̀ yẹ pé wọ́n ó ṣiṣẹ́ ńlá ń bẹ̀. Iṣẹ́ ribiribi òun ni wọ́n ṣe kí wọ́n tó po sinimá yìí pọ̀. Sinimá tó jẹ́ pé ó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé ó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ni. Sinimá Àkúdà yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo ènìyàn wò láti kọ́gbọ́n kan àbí ọgbọ́n méjì nínú ẹ̀. Ìtẹ̀lẹ̀ the Icon ó pitú ribiribi nínú sinimá yìí tó dẹ̀ jẹ́ pé ó pitú ribiribi. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé iṣẹ́ tí Yétúndé Barnabas bá ti ṣe tó dẹ̀ ti mú Ìtẹ̀lẹ̀ the Icon dání, iṣẹ́ ńlá, iṣẹ́ tó jẹ́ pé ó gbẹnu tán ni. Tẹ́ ẹ bá ti wo sinimá Àkúdà yìí rárá, ó yẹ kẹ́ ti wo sinimá yẹn báyìí nítorí pé sinimá yẹn sinimá ńlá ni. Ẹ̀yin ní olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ fẹ́ wo sinimá Àkúdà, báwo lẹ ṣe máa rí sinimá yìí wò? Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ wo apá kìíní ní àbẹ́ fẹ́ wo apá kejì, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box fídíò tẹ́ ń wò yìí gangan, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate bóyá Àkúdà lẹ fẹ́ wò ní part one ni àbí Àkúdà lẹ fẹ́ wò part two, ó máa indicate ẹ̀ tẹ́ dẹ̀ máa rí. Tẹ́ bá ti wá click link yẹn, ẹ máa wo fíìmù yẹn, Àkúdàáyà official movie, ẹ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀ láti inú channel Yétúndé Barnabas. Ẹ ti máa wò official YouTube video link ni tó yẹ pé tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa lójú screen yín, bóyá part one lẹ fẹ́ wò, bóyá part two lẹ fẹ́ wò. Yìí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀ lẹ máa click, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí wò lójú screen yín. Tó bá yẹ pé part three lẹ́yìn fẹ́ wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé like fídíò tẹ́ ń wò gangan, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àkúdà part three, Àkúdà part three, Àkúdà part three Yorùbá movie kí wọ́n bá yín ṣù ẹ̀. Ẹ sọ fún wọn pé Àkúdà part three, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, Àkúdà part three, ẹ ti ṣetán kọ́ bá yín mú wá sójú ìwòran yín nítorí pé ẹ̀yin ti fẹ́ wò ó. Ẹ máa demand bẹ́ẹ̀ dáadáa ní comment section. Ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí, ó ṣe pàtàkì ẹ demand dáadáa fún sinimá Àkúdà yìí ní comment section yẹn, part three, kí wọ́n lè tètè mú wá sójú ìwòran nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún tó ló máa determine ìgbà tó máa mú sinimá wá sí ojú ìwòran yín. Àwọn tẹ́ bá demand fún sinimá dáadáa, ó máa mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti tán tẹ́ fẹ́ wò ó.
Wọ́n á lè tètè mú wá sójú ìwòran yín, wọ́n ní rí any reason láti hold ẹ̀ pé à wọ́n ti jẹ́ ká release ẹ̀, jẹ́ ká wò bóyá àwọn olólùfẹ́ wọn fẹ́ wò ó. Wọ́n máa fi mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti wà eager láti wò ó. Òun ló fi ṣe pàtàkì ẹ demand fún. Ẹ bá ṣe wá demand fún dáadáa, ó máa jẹ́ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí ní comment section. And ẹ̀yin tẹ́ bá ṣe demand fún, tó bá máa release ẹ̀, tí wọ́n bá ti wá release ẹ̀, àwa máa ṣe update fún yín láti jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe sí channel tẹ́ wà kẹ́ dẹ̀ tan notification bell yín, nítorí pé tẹ́ ò bá ti subscribe, tẹ́ ẹ̀ dẹ̀ tan notification bell, ẹ̀ ní rí update wọn gbà tá a bá ṣe wípé Àkúdà part 3 wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, níbikíbi tẹ́ bá wà, tá a bá ti ṣe update wa pé wọ́n ti ń shoot ẹ̀ o, ẹ̀ rí update wa, ẹ̀ dẹ̀ lè click bóyá link tá a bá fi sínú ẹ̀ fún yín láti wò, ẹ̀ dẹ̀ máa wò, ẹ̀ ní nídìí láti máa search fún kákàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, gẹ̀rẹ́gẹ̀jigẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni, ẹ fẹ́ wo apá kejì ni, àbí ẹ fẹ́ wo apá kẹta. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí, ẹ máa bá mi ká lọ. Sinimá Àkúdà yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbé jáde látọwọ́ Yétúndé Barnabas. Òun ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ jẹ́ pé wọ́n ó ṣiṣẹ́ ńlá ń bẹ̀. Iṣẹ́ ribiribi òun ni wọ́n ṣe kí wọ́n tó po sinimá yìí pọ̀. Sinimá tó jẹ́ pé ó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé ó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ni. Sinimá Àkúdà yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo ènìyàn wò láti kọ́gbọ́n kan àbí ọgbọ́n méjì nínú ẹ̀. Ìtẹ̀lẹ̀ The Icon ó pitú ribiribi nínú sinimá yìí, tó dẹ̀ jẹ́ pé ó pitú ribiribi. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé iṣẹ́ tí Yétúndé Barnabas bá ti ṣe, tó dẹ̀ ti mú Ìtẹ̀lẹ̀ The Icon dání, iṣẹ́ ńlá, iṣẹ́ tó jẹ́ pé ó gbẹnu tán ni. Tẹ́ ẹ bá ti wo sinimá Àkúdà yìí rárá, ó yẹ kẹ́ ti wo sinimá yẹn báyìí, nítorí pé sinimá yẹn sinimá ńlá ni. Ẹ̀yin ní olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ fẹ́ wo sinimá Àkúdà, báwo lẹ ṣe máa rí sinimá yìí wò? Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ wo apá kìíní ní àbẹ́ fẹ́ wo apá kejì, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box fídíò tẹ́ ń wò yìí gangan, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate bóyá Àkúdà lẹ fẹ́ wò ní part 1 ni àbí Àkúdà lẹ fẹ́ wò part 2, ó máa indicate ẹ̀ tẹ́ dẹ̀ máa rí. Tẹ́ bá ti wá click link yẹn, ẹ máa wo fíìmù yẹn, Àkúdàáyà official movie, ẹ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀ láti inú channel Yétúndé Barnabas. Ẹ ti máa wò official YouTube video link ni, tó yẹ pé tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa lójú screen yín bóyá part 1 lẹ fẹ́ wò, bóyá part 2 lẹ fẹ́ wò. Yìí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀ lẹ máa click, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí wò lójú screen yín. Tó bá yẹ pé part 3 lẹ́yìn fẹ́ wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò gangan, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àkúdà part 3, Àkúdà part 3, Àkúdà part 3 Yorùbá movie kí wọ́n bá yín shoot ẹ̀. Ẹ sọ fún wọn pé Àkúdà part 3, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, Àkúdà part 3, ẹ ti ṣetán kọ́ bá yín mú wá sójú ìwòran yín, nítorí pé ẹ̀yin ti fẹ́ wò ó. Ẹ máa demand bẹ́ẹ̀ dáadáa ní comment section. Ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí, ó ṣe pàtàkì ẹ demand dáadáa fún sinimá Àkúdà yìí ní comment section yẹn, part 3, kí wọ́n lè tètè mú wá sójú ìwòran, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún tó ló máa determine ìgbà tó máa mú sinimá wá sí ojú ìwòran yín. Àwọn tẹ́ bá demand fún sinimá dáadáa, ó máa mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti tán tẹ́ fẹ́ wò ó. Wọ́n á lè tètè mú wá sójú ìwòran yín, wọ́n ní rí any reason láti hold ẹ̀ pé à wọ́n ti jẹ́ ká release ẹ̀, jẹ́ ká wò bóyá àwọn olólùfẹ́ wọn fẹ́ wò ó. Wọ́n máa fi mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti wà eager láti wò ó. Òun ló fi ṣe pàtàkì ẹ demand fún. Ẹ bá ṣe wá demand fún dáadáa, ó máa jẹ́ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí ní comment section. And ẹ̀yin tẹ́ bá ṣe demand fún, tó bá máa release ẹ̀, tí wọ́n bá ti wá release ẹ̀, àwa máa ṣe update fún yín láti jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe sí channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tan notification bell yín, nítorí pé tẹ́ ò bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell, ẹ̀ ní rí update wọn gbà tá a bá ṣe wípé Àkúdà part 3 wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, níbikíbi tẹ́ bá wà, tá a bá ti ṣe update wa pé wọ́n ti ń shoot ẹ̀ o, ẹ̀ rí update wa, ẹ̀ dẹ̀ lè click bóyá link tá a bá fi sínú ẹ̀ fún yín láti wò, ẹ̀ dẹ̀ máa wò, ẹ̀ ní nídìí láti máa search fún kákàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, gẹ̀rẹ́gẹ̀jigẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni, ẹ fẹ́ wo apá kejì ni, àbí ẹ fẹ́ wo apá kẹta. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí, ẹ máa bá mi ká lọ.
Sinimá Àkúdà yìí ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbé jáde látọwọ́ Yétúndé Barnabas. Òun ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ yẹ pé wọ́n ó ṣiṣẹ́ ńlá ń bẹ̀. Iṣẹ́ ribiribi òun ni wọ́n ṣe kí wọ́n tó po sinimá yìí pọ̀. Sinimá tó jẹ́ pé ó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé ó gẹ̀rẹ̀gẹ̀ jìgẹ̀ ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ni. Sinimá Àkúdà yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo ènìyàn wò láti kọ́gbọ́n kan àbí ọgbọ́n méjì nínú ẹ̀. Ìtẹ̀lẹ̀ The Icon ó pitú ribiribi nínú sinimá yìí, tó dẹ̀ yẹ pé ó pitú ribiribi. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé iṣẹ́ tí Yétúndé Barnabas bá ti ṣe tó dẹ̀ ti mú Ìtẹ̀lẹ̀ The Icon dání, iṣẹ́ ńlá, iṣẹ́ tó jẹ́ pé ó gbẹnu tán ni. Tẹ́ ẹ bá ti wo sinimá Àkúdà yìí rárá, ó yẹ kẹ́ ti wo sinimá yẹn báyìí, nítorí pé sinimá yẹn sinimá ńlá ni. Ẹ̀yin ní olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ fẹ́ wo sinimá Àkúdà, báwo lẹ ṣe máa rí sinimá yìí wò? Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ wo apá kìíní ní àbẹ́ fẹ́ wo apá kejì, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box fídíò tẹ́ ń wò yìí gangan, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate bóyá Àkúdà lẹ fẹ́ wò ní part one ni àbí Àkúdà lẹ fẹ́ wò part two, ó máa indicate ẹ̀ tẹ́ dẹ̀ máa rí. Tẹ́ bá ti wá click link yẹn, ẹ máa wo fíìmù yẹn, Àkúdà yà official movie, ẹ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀ láti inú channel Yétúndé Barnabas ẹ ti máa wò. Official YouTube video link ni tó yẹ pé tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa lójú screen yín bóyá part one lẹ fẹ́ wò, bóyá part two lẹ fẹ́ wò. Yìí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀ lẹ máa click, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí wò lójú screen yín. Tó bá yẹ pé part three lẹ́yìn fẹ́ wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àkúdà part three, Àkúdà part three, Àkúdà part three Yorùbá movie kí wọ́n bá yín ṣù ẹ̀. Ẹ sọ fún wọn pé Àkúdà part three, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, Àkúdà part three, ẹ ti ṣetán kọ́ bá yín mú wá sójú ìwòran yín, nítorí pé ẹ̀yin ti fẹ́ wò ó. Ẹ máa demand bẹ́ẹ̀ dáadáa ní comment section. Ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí, ó ṣe pàtàkì ẹ demand dáadáa fún sinimá Àkúdà yìí ní comment section yẹn, part three, kí wọ́n lè tètè mú wá sójú ìwòran yín, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún tó ló máa determine ìgbà tó máa mú sinimá wá sí ojú ìwòran yín. Àwọn pé tẹ́ bá demand fún sinimá dáadáa, ó máa mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti tán tẹ́ fẹ́ wò ó. Wọ́n á lè tètè mú wá sójú ìwòran yín, wọ́n ní rí any reason láti hold ẹ̀ pé à wọ́n ti jẹ́ ká release ẹ̀, jẹ́ ká wò bí àwọn olólùfẹ́ wọn fẹ́ wò ó. Wọ́n máa fi mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti wà eager láti wò ó. Òun ló fi ṣe pàtàkì ẹ demand fún. Ẹ bá ṣe wá demand fún dáadáa, ó máa jẹ́ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí ní comment section. And ẹ̀yin tẹ́ bá ṣe demand fún, tó bá máa release ẹ̀, tí wọ́n bá ti wá release ẹ̀, àwa máa ṣe update fún yín láti jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń ṣù ẹ̀kẹ́ lọ́wọ́ tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe sí channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tẹ notification bell yín, nítorí pé tẹ́ ò bá ti subscribe, tẹ́ dẹ̀ tẹ notification bell, ẹ̀ ní rí update wọn gbà tá a bá ṣe wípé Àkúdà part three wọ́n ti ń ṣù ẹ̀kẹ́ lọ́wọ́ tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tẹ notification bell yín, níbikíbi tẹ́ bá wà, tá a bá ti ṣe update wa pé wọ́n ti ń ṣù ẹ̀ o, ẹ̀ rí update wa, ẹ̀ dẹ̀ lè click bóyá link tá a bá fi sínú ẹ̀ fún yín láti wò, ẹ̀ dẹ̀ máa wò, ẹ̀ ní nídìí láti máa search fún káàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, gẹ̀rẹ̀gẹ̀ jìgẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni, ẹ fẹ́ wo apá kejì ni, àbí ẹ fẹ́ wo apá kẹta. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí, ẹ máa bá mi kà lọ. Sinimá Àkúdà yìí ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbé jáde látọwọ́ Yétúndé Barnabas. Òun ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ yẹ pé wọ́n ó ṣiṣẹ́ ńlá ń bẹ̀. Iṣẹ́ ribiribi òun ni wọ́n ṣe kí wọ́n tó po sinimá yìí pọ̀. Sinimá tó jẹ́ pé ó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé ó gẹ̀rẹ̀gẹ̀ jìgẹ̀ ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ni. Sinimá Àkúdà yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo ènìyàn wò láti kọ́gbọ́n kan àbí ọgbọ́n méjì nínú ẹ̀. Ìtẹ̀lẹ̀ The Icon ó pitú ribiribi nínú sinimá yìí, tó dẹ̀ yẹ pé ó pitú ribiribi. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé iṣẹ́ tí Yétúndé Barnabas bá ti ṣe tó dẹ̀ ti mú Ìtẹ̀lẹ̀ The Icon dání, iṣẹ́ ńlá, iṣẹ́ tó jẹ́ pé ó gbẹnu tán ni. Tẹ́ ẹ bá ti wo sinimá Àkúdà yìí rárá, ó yẹ kẹ́ ti wo sinimá yẹn báyìí, nítorí pé sinimá yẹn sinimá ńlá ni. Ẹ̀yin ní olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ fẹ́ wo sinimá Àkúdà, báwo lẹ ṣe máa rí sinimá yìí wò? Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ wo apá kìíní ní àbẹ́ fẹ́ wo apá kejì, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box fídíò tẹ́ ń wò yìí gangan, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate bóyá Àkúdà lẹ fẹ́ wò ní part one ni àbí Àkúdà lẹ fẹ́ wò part two, ó máa indicate ẹ̀ tẹ́ dẹ̀ máa rí.
Tẹ́ bá ti wá click link yẹn, ẹ máa wo fíìmù yẹn, Àkúdàáyà official movie, ẹ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀ láti inú channel Yetunde Barnabas. Ẹ ti máa wò official YouTube video link ni tó yẹ pé tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa lójú screen yín. Bóyá part one lẹ fẹ́ wò, bóyá part two lẹ fẹ́ wò yìí, tẹ́ bá fẹ́ wò ńbẹ̀ lẹ máa click, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí wò lójú screen yín. Tó bá yẹ pé part three lẹ́yìn fẹ́ wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé like video tẹ́ ń wò gan, ẹ subscribe channel tẹ́ wá, ẹ kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àkúdà part three, Àkúdà part three, Àkúdà part three Yorùbá movie kan bá ń ṣe. Ẹ sọ fún wọn pé Àkúdà part three, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, Àkúdà part three, ẹ ti ṣetán kọ́ bá yín mú sójú ìwòran yín nítorí pé ẹ̀yin ti fẹ́ wò ó. Ẹ máa demand bẹ́ẹ̀ dáadáa ní comment section. Ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí, ó ṣe pàtàkì ẹ demand dáadáa fún sinimá Àkúdà yìí ní comment section yẹn, part three, kí wọ́n lè tètè mú wá sójú ìwòran yín, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún tó ló máa determine ìgbà tó máa mú sinimá wá sí ojú ìwòran yín. Àwọn tẹ́ bá demand fún sinimá dáadáa, ó máa mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti tán tẹ́ fẹ́ wò ó. Wọ́n á lè tètè mú wá sójú ìwòran yín, wọ́n ní rí any reason láti hold ẹ̀ pé à wọ́n ti jẹ́ ká release ẹ̀, jẹ́ ká wò bí àwọn olólùfẹ́ wọn fẹ́ wò ó. Wọ́n máa fi mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti wà eager láti wò ó. Òun ló fi ṣe pàtàkì ẹ demand fún. Ẹ bá ṣe wá demand fún dáadáa, ó máa jẹ́ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí ní comment section. And ẹ̀yin tẹ́ bá ṣe demand fún, tó bá máa release ẹ̀, tí wọ́n bá ti wá release ẹ̀, àwa máa ṣe update fún yín láti jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń ṣù ẹ̀kẹ́ lọ́wọ́ tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe sí channel tẹ́ wá, kẹ́ dẹ̀ tan notification bell yín, nítorí pé tẹ́ ò bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell, ẹ̀ ní rí update wọn gbà tá a bá ṣe wípé Àkúdà part three wọ́n ti ń ṣù ẹ̀kẹ́ lọ́wọ́ tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, níbikíbi tẹ́ bá wà, tá a bá ti ṣe update wa pé wọ́n ti ń ṣù ẹ̀ o, ẹ̀ rí update wa, ẹ̀ dẹ̀ lè click bóyá link tá a bá fi sínú ẹ̀ fún yín láti wò, ẹ̀ dẹ̀ máa wò, ẹ̀ ní nídìí láti máa search fún kákàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán gẹ̀rẹ́gẹ̀jigẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni, ẹ fẹ́ wo apá kejì ni, àbí ẹ fẹ́ wo apá kẹta. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí, ẹ máa bá mi ká lọ. Sinimá Àkúdà yìí ó jẹ́ sinimá ńlá, sinimá tá gbé jáde látọwọ́ Yétúndé Barnabas. Òun ló gbé sinimá yìí jáde tó dẹ̀ yẹ pé wọ́n ó ṣiṣẹ́ ńlá ń bẹ̀. Iṣẹ́ ribiribi òun ni wọ́n ṣe kí wọ́n tó po sinimá yìí pọ̀. Sinimá tó jẹ́ pé ó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé ó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ni. Sinimá Àkúdà yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo ènìyàn wò láti kọ́gbọ́n kan àbí ọgbọ́n méjì nínú ẹ̀. Ìtẹ̀lẹ̀ the Icon ó pitú ribiribi nínú sinimá yìí tó dẹ̀ jẹ́ pé ó pitú ribiribi. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé iṣẹ́ tí Yétúndé Barnabas bá ti ṣe tó dẹ̀ ti mú Ìtẹ̀lẹ̀ the Icon dání, iṣẹ́ ńlá, iṣẹ́ tó jẹ́ pé ó gbẹnu tán ni. Tẹ́ ẹ bá ti wo sinimá Àkúdà yìí rárá, ó yẹ kẹ́ ti wo sinimá yẹn báyìí nítorí pé sinimá yẹn sinimá ńlá ni. Ẹ̀yin ni olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ fẹ́ wo sinimá Àkúdà, báwo lẹ ṣe máa rí sinimá yìí wò? Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ wo apá kìíní ní àbẹ́ fẹ́ wo apá kejì, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box fídíò tẹ́ ń wò gangan, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate bóyá Àkúdà lẹ fẹ́ wò ní part one ni àbí Àkúdà lẹ fẹ́ wò part two, ó máa indicate ẹ̀ tẹ́ dẹ̀ máa rí. Tẹ́ bá ti wá click link yẹn, ẹ máa wo fíìmù yẹn, Àkúdàáyà official movie, ẹ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀ láti inú channel Yétúndé Barnabas. Ẹ ti máa wò official YouTube video link ni tó yẹ pé tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa lójú screen yín, bóyá part one lẹ fẹ́ wò, bóyá part two lẹ fẹ́ wò yìí. Tẹ́ bá fẹ́ wò ńbẹ̀ lẹ máa click, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí wò lójú screen yín. Tó bá yẹ pé part three lẹ́yìn fẹ́ wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé like fídíò tẹ́ ń wò gangan, ẹ subscribe channel tẹ́ wá, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àkúdà part three, Àkúdà part three, Àkúdà part three Yorùbá movie kan bá yín ṣe. Ẹ sọ fún wọn pé Àkúdà part three, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, Àkúdà part three, ẹ ti ṣetán kọ́ bá yín mú sójú ìwòran yín nítorí pé ẹ̀yin ti fẹ́ wò ó. Ẹ máa demand bẹ́ẹ̀ dáadáa ní comment section. Ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí, ó ṣe pàtàkì ẹ demand dáadáa fún sinimá Àkúdà yìí ní comment section yẹn, part three, kí wọ́n lè tètè mú wá sójú ìwòran yín, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún tó ló máa determine ìgbà tó máa mú sinimá wá sí ojú ìwòran yín. Àwọn tẹ́ bá demand fún sinimá dáadáa, ó máa mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti tán tẹ́ fẹ́ wò ó.
Wọ́n á lè tètè mú wá sójú ìwòran yín, wọ́n ní rí any reason láti hold ẹ̀ pé à wọ́n ti jẹ́ ká release ẹ̀, jẹ́ ká wò bóyá àwọn olólùfẹ́ wọn fẹ́ wò ó. Wọ́n máa fi mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti wà eager láti wò ó. Òun ló fi ṣe pàtàkì ẹ demand fún. Ẹ bá ṣe wá demand fún dáadáa, ó máa jẹ́ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí ní comment section. And ẹ̀yin tẹ́ bá ṣe demand fún, tó bá máa release ẹ̀, tí wọ́n bá ti wá release ẹ̀, àwa máa ṣe update fún yín láti jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe sí channel tẹ́ wà kẹ́ dẹ̀ tan notification bell yín, nítorí pé tẹ́ ò bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell, ẹ̀ ní rí update wọn gbà tá a bá ṣe wípé Àkúdà part 3 wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, níbikíbi tẹ́ bá wà, tá a bá ti ṣe update wa pé wọ́n ti ń shoot ẹ̀ o, ẹ̀ rí update wa, ẹ̀ dẹ̀ lè click bóyá link tá a bá fi sínú ẹ̀ fún yín láti wò, ẹ̀ dẹ̀ máa wò, ẹ̀ ní need láti máa search fún kákàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, gẹ̀rẹ́gẹ̀ jígẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni, ẹ fẹ́ wo apá kejì ni, àbí ẹ fẹ́ wo apá kẹta. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí, ẹ máa bá mi kà lọ. Sinimá Àkúdà yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tá gbé jáde látọwọ́ Yétúndé Barnabas. Òun ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ yẹ pé wọ́n ó ṣiṣẹ́ ńlá ń bẹ̀. Iṣẹ́ ribiribi òun ni wọ́n ṣe kí wọ́n tó po sinimá yìí pọ̀. Sinimá tó jẹ́ pé ó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé ó gẹ̀rẹ́gẹ̀ jígẹ̀ ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn ni. Sinimá Àkúdà yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo ènìyàn wò láti kọ́gbọ́n kan àbí ọgbọ́n méjì nínú ẹ̀. Ìtẹ̀lẹ̀ The Icon ó pitú ribiribi nínú sinimá yìí, tó dẹ̀ jẹ́ pé ó pitú ribiribi. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé iṣẹ́ tí Yétúndé Barnabas bá ti ṣe tó dẹ̀ ti mú Ìtẹ̀lẹ̀ The Icon dání, iṣẹ́ ńlá, iṣẹ́ tó jẹ́ pé ó gbẹnu tán ni. Tẹ́ ẹ bá ti wo sinimá Àkúdà yìí rárá, ó yẹ kẹ́ ti wo sinimá yẹn báyìí, nítorí pé sinimá yẹn sinimá ńlá ni. Ẹ̀yin ní olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ fẹ́ wo sinimá Àkúdà, báwo lẹ ṣe máa rí sinimá yìí wò? Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ wo apá kìíní ní àbẹ́ fẹ́ wo apá kejì, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box fídíò tẹ́ ń wò yìí gangan, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate bóyá Àkúdà lẹ fẹ́ wò ní part 1 ni àbí Àkúdà lẹ fẹ́ wò part 2, ó máa indicate ẹ̀ tẹ́ dẹ̀ máa rí. Tẹ́ bá ti wá click link yẹn, ẹ máa wo fíìmù yẹn, Àkúdàáyà official movie, ẹ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Láti inú channel Yétúndé Barnabas ẹ ti máa wò official YouTube video link ni, tó yẹ pé tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa lójú screen yín bóyá part 1 lẹ fẹ́ wò, bóyá part 2 lẹ fẹ́ wò. Yìí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀ lẹ máa click, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí wò lójú screen yín. Tó bá yẹ pé part 3 lẹ́yìn fẹ́ wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò gangan, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àkúdà part 3, Àkúdà part 3, Àkúdà part 3 Yorùbá movie kí wọ́n bá yín ṣe. Ẹ sọ fún wọn pé Àkúdà part 3, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, Àkúdà part 3, ẹ ti ṣetán kọ́ bá yín mú wá sójú ìwòran yín, nítorí pé ẹ̀yin ti fẹ́ wò ó. Ẹ máa demand bẹ́ẹ̀ dáadáa ní comment section. Ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí, ó ṣe pàtàkì ẹ demand dáadáa fún sinimá Àkúdà yìí ní comment section yẹn, part 3, kí wọ́n lè tètè mú wá sójú ìwòran, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún tó ló máa determine ìgbà tó máa mú sinimá wá sí ojú ìwòran yín. Àwọn tẹ́ bá demand fún sinimá dáadáa, ó máa mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti tán tẹ́ fẹ́ wò ó. Wọ́n á lè tètè mú wá sójú ìwòran yín, wọ́n ní rí any reason láti hold ẹ̀ pé à wọ́n ti jẹ́ ká release ẹ̀, jẹ́ ká wò bóyá àwọn olólùfẹ́ wọn fẹ́ wò ó. Wọ́n máa fi mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti wà eager láti wò ó. Òun ló fi ṣe pàtàkì ẹ demand fún. Ẹ bá ṣe wá demand fún dáadáa, ó máa jẹ́ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí ní comment section. And ẹ̀yin tẹ́ bá ṣe demand fún, tó bá máa release ẹ̀, tí wọ́n bá ti wá release ẹ̀, àwa máa ṣe update fún yín láti jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe sí channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tan notification bell yín, nítorí pé tẹ́ ò bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell, ẹ̀ ní rí update wọn gbà tá a bá ṣe wípé Àkúdà part 3 wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, níbikíbi tẹ́ bá wà, tá a bá ti ṣe update wa pé wọ́n ti ń shoot ẹ̀ o, ẹ̀ rí update wa, ẹ̀ dẹ̀ lè click bóyá link tá a bá fi sínú ẹ̀ fún yín láti wò, ẹ̀ dẹ̀ máa wò, ẹ̀ ní need láti máa search fún kákàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, gẹ̀rẹ́gẹ̀ jígẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni, ẹ fẹ́ wo apá kejì ni, àbí ẹ fẹ́ wo apá kẹta. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí, ẹ máa bá mi kà lọ.
Sinimá Àkúdà yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tá gbé jáde látọwọ́ Yétúndé Barnabas. Òun ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ yẹ pé wọ́n ó ṣiṣẹ́ ńlá ń bẹ̀. Iṣẹ́ ribiribi òun ni wọ́n ṣe kí wọ́n tó po sinimá yẹn pọ̀. Sinimá tó jẹ́ pé ó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé ó gẹ̀rẹ̀gẹ̀ jìgẹ̀ ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ni. Sinimá Àkúdà yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo ènìyàn wò láti kọ́gbọ́n kan àbí ọgbọ́n méjì nínú ẹ̀. Ìtẹ̀lẹ̀ The Icon ó pitú ribiribi nínú sinimá yìí, tó dẹ̀ yẹ pé ó pitú ribiribi. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé iṣẹ́ tí Yétúndé Barnabas bá ti ṣe tó dẹ̀ tún mú Ìtẹ̀lẹ̀ The Icon dání, iṣẹ́ ńlá, iṣẹ́ tó jẹ́ pé ó gbẹnu tán ni. Tẹ́ ẹ bá ti wo sinimá Àkúdà yìí rárá, ó yẹ kẹ́ ti wo sinimá yẹn báyìí, nítorí pé sinimá yẹn sinimá ńlá ni. Ẹ̀yin ni olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ fẹ́ wo sinimá Àkúdà, báwo lẹ ṣe máa rí sinimá yìí wò? Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ wo apá kìíní ní àbẹ́ fẹ́ wo apá kejì, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box fídíò tẹ́ ń wò yìí gangan, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate bóyá Àkúdà lẹ fẹ́ wò ní part one ni àbí Àkúdà lẹ fẹ́ wò part two, ó máa indicate ẹ̀ tẹ́ dẹ̀ máa rí. Tẹ́ bá ti wá click link yẹn, ẹ máa wo fíìmù yẹn, Àkúdàáyà official movie, ẹ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀ láti inú channel Yétúndé Barnabas. Ẹ ti máa wò official YouTube video link ni, tó yẹ pé tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa lójú screen yín bóyá part one lẹ fẹ́ wò, bóyá part two lẹ fẹ́ wò. Yìí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀ lẹ máa click, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí wò lójú screen yín. Tó bá yẹ pé part three lẹ́yìn fẹ́ wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò gangan, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àkúdà part three, Àkúdà part three, Àkúdà part three Yorùbá movie kan bá yín ṣù ẹ. Ẹ sọ fún wọn pé Àkúdà part three, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, Àkúdà part three, ẹ ti ṣetán kọ́ bá yín mú aṣojú ìwòran yín, nítorí pé ẹ̀yin ti fẹ́ wò ó. Ẹ máa demand bẹ́ẹ̀ dáadáa ní comment section. Ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí, ó ṣe pàtàkì ẹ demand dáadáa fún sinimá Àkúdà yìí ní comment section yẹn, part three, kí wọ́n lè tètè mú aṣojú ìwòran, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún tó ló máa determine ìgbà tó máa mú sinimá wá sí ojú ìwòran yín. Àwọn pé tẹ́ bá demand fún sinimá dáadáa, ó máa mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti tán tẹ́ fẹ́ wò ó. Wọ́n á lè tètè mú wá sójú ìwòran yín, wọ́n ní rí any reason láti hold ẹ̀ pé à wọ́n ti jẹ́ ká release ẹ̀, jẹ́ ká wò bí àwọn olólùfẹ́ wọn fẹ́ wò ó. Wọ́n máa fi mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti wà eager láti wò ó. Òun ló fi ṣe pàtàkì ẹ demand fún. Ẹ bá ṣe wá demand fún dáadáa, ó máa jẹ́ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí ní comment section. And ẹ̀yin tẹ́ bá ṣe demand fún, tó bá máa release ẹ̀, tí wọ́n bá ti wá release ẹ̀, àwa máa ṣe update fún yín láti jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ́wọ́ tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe sí channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tẹ notification bell yín, nítorí pé tẹ́ ò bá ti subscribe, tẹ́ dẹ̀ tẹ notification bell, ẹ̀ ní rí update wọn gbà tá a bá ṣe wípé Àkúdà part three wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ́wọ́ tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tẹ notification bell yín, níbikíbi tẹ́ bá wà, tá a bá ti ṣe update wa pé wọ́n ti ń shoot ẹ̀ o, ẹ̀ rí update wa, ẹ̀ dẹ̀ lè click bóyá link tá a bá fi sínú ẹ̀ fún yín láti wò, ẹ̀ dẹ̀ máa wò, ẹ̀ ní nídìí láti máa search fún káàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán gẹ̀rẹ́gẹ̀jigẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni, ẹ fẹ́ wo apá kejì ni, àbẹ́ fẹ́ wo apá kẹta. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí, ẹ máa bá mi kà lọ. Sinimá Àkúdà yìí, ó jẹ́ sinimá ńlá, sinimá tó gbé jáde látọwọ́ Yétúndé Barnabas. Òun ló gbé sinimá yìí jáde, tó dẹ̀ yẹ pé wọ́n ó ṣiṣẹ́ ńlá ń bẹ̀. Iṣẹ́ ribiribi òun ni wọ́n ṣe kí wọ́n tó po sinimá yìí pọ̀. Sinimá tó jẹ́ pé ó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé ó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ni. Sinimá Àkúdà yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo ènìyàn wò láti kọ́gbọ́n kan àbí ọgbọ́n méjì nínú ẹ̀. Ìtẹ̀lẹ̀ The Icon ó pitú ribiribi nínú sinimá yìí, tó dẹ̀ yẹ pé ó pitú ribiribi. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé iṣẹ́ tí Yétúndé Barnabas bá ti ṣe tó dẹ̀ tún mú Ìtẹ̀lẹ̀ The Icon dání, iṣẹ́ ńlá, iṣẹ́ tó jẹ́ pé ó gbẹnu tán ni. Tẹ́ ẹ bá ti wo sinimá Àkúdà yìí rárá, ó yẹ kẹ́ ti wo sinimá yẹn báyìí, nítorí pé sinimá yẹn sinimá ńlá ni. Ẹ̀yin ni olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ fẹ́ wo sinimá Àkúdà, báwo lẹ ṣe máa rí sinimá yìí wò? Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ wo apá kìíní ní àbẹ́ fẹ́ wo apá kejì, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tẹ notification bell yín. Ẹ bọ́ sínú description box fídíò tẹ́ ń wò gangan, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate bóyá Àkúdà lẹ fẹ́ wò ní part one ni àbí Àkúdà lẹ fẹ́ wò part two, ó máa indicate ẹ̀ tẹ́ dẹ̀ máa rí. Tẹ́.
Tẹ́ bá ti wá click link yẹn, ẹ máa wo fíìmù yẹn, Àkúdàáyà official movie, ẹ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Láti inú channel Yetunde Barnabas ẹ ti máa wò. Official YouTube video link ni tó yẹ pé tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa lójú screen yín. Bóyá part one lẹ fẹ́ wò, bóyá part two lẹ fẹ́ wò yìí, tẹ́ bá fẹ́ wò ńbẹ̀ lẹ máa click, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí wò lójú screen yín. Tó bá yẹ pé part three lẹ́yìn fẹ́ wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé like fídíò tẹ́ ń wò gangan, ẹ subscribe channel tẹ́ wá, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àkúdà part three, Àkúdà part three, Àkúdà part three Yorùbá movie kí wọ́n bá yín ṣù ẹ̀. Ẹ sọ fún wọn pé Àkúdà part three, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, Àkúdà part three, ẹ ti ṣetán kọ́ bá yín mú aṣojú ìwòran yín nítorí pé ẹ̀yin ti fẹ́ wò ó. Ẹ máa demand bẹ́ẹ̀ dáadáa ní comment section. Ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí, ó ṣe pàtàkì ẹ demand dáadáa fún sinimá Àkúdà yìí ní comment section yẹn, part three, kí wọ́n lè tètè mú aṣojú ìwòran yín, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún tó ló máa determine ìgbà tó máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Àwọn pé tẹ́ bá demand fún sinimá dáadáa, ó máa mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti tán tẹ́ fẹ́ wò ó. Wọ́n á lè tètè mú wá sójú ìwòran yín, wọ́n ní rí any reason láti hold ẹ̀ pé à wọ́n ti jẹ́ ká release ẹ̀, jẹ́ ká wò bóyá àwọn olólùfẹ́ wọn fẹ́ wò ó. Wọ́n máa fi mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti wà eager láti wò ó. Òun ló fi ṣe pàtàkì ẹ demand fún. Ẹ bá ṣe wá demand fún dáadáa, ó máa jẹ́ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí ní comment section. And ẹ̀yin tẹ́ bá ṣe demand fún, tó bá máa release ẹ̀, tí wọ́n bá ti wá release ẹ̀, àwa máa ṣe update fún yín láti jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń ṣù ẹ̀kẹ́ lọ́wọ́ tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe sí channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tan notification bell yín, nítorí pé tẹ́ ò bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell, ẹ̀ ní rí update wọn gbà tá a bá ṣe wípé Àkúdà part three wọ́n ti ń ṣù ẹ̀kẹ́ lọ́wọ́ tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, níbikíbi tẹ́ bá wà, tá a bá ti ṣe update wa wípé wọ́n ti ń ṣù ẹ̀ o, ẹ̀ rí update wa, ẹ̀ dẹ̀ lè click bóyá link tá a bá fi sínú ẹ̀ fún yín láti wò, ẹ̀ dẹ̀ máa wò, ẹ̀ ní nídìí láti máa search fún káàkiri mọ́. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, gẹ̀rẹ́gẹ̀jigẹ̀, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí, bóyá ẹ fẹ́ wo apá kìíní ni, ẹ fẹ́ wo apá kejì ni, àbí ẹ fẹ́ wo apá kẹta. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò nínú fídíò yìí, ẹ máa bá mi ká lọ. Sinimá Àkúdà yìí ó jẹ́ sinimá ńlá, sinimá tá gbé jáde látọwọ́ Yétúndé Barnabas. Òun ló gbé sinimá yìí jáde tó dẹ̀ jẹ́ pé wọ́n ó ṣiṣẹ́ ńlá ń bẹ̀. Iṣẹ́ ribiribi òun ni wọ́n ṣe kí wọ́n tó po sinimá yìí pọ̀. Sinimá tó jẹ́ pé ó gbẹnu tán ni, sinimá tó jẹ́ pé ó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ ni, sinimá tó jẹ́ pé kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ni. Sinimá Àkúdà yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó yẹ kí gbogbo ènìyàn wò láti kọ́gbọ́n kan àbí ọgbọ́n méjì nínú ẹ̀. Ìtẹ̀lẹ̀ the Icon ó pitú ribiribi nínú sinimá yìí tó dẹ̀ jẹ́ pé ó pitú ribiribi. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé iṣẹ́ tí Yétúndé Barnabas bá ti ṣe tó dẹ̀ ti mú Ìtẹ̀lẹ̀ the Icon dání, iṣẹ́ ńlá, iṣẹ́ tó jẹ́ pé ó gbẹnu tán ni. Tẹ́ ẹ bá ti wo sinimá Àkúdà yìí rárá, ó yẹ kẹ́ ti wo sinimá yẹn báyìí nítorí pé sinimá yẹn sinimá ńlá ni. Ẹ̀yin ni olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tẹ́ ẹ fẹ́ wo sinimá Àkúdà, báwo lẹ ṣe máa rí sinimá yìí wò? Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, tẹ́ fẹ́ wo apá kìíní ní àbẹ́ fẹ́ wo apá kejì, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box fídíò tẹ́ ń wò gangan, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate bóyá Àkúdà lẹ fẹ́ wò ní part one ni àbí Àkúdà lẹ fẹ́ wò part two, ó máa indicate ẹ̀ tẹ́ dẹ̀ máa rí. Tẹ́ bá ti wá click link yẹn, ẹ máa wo fíìmù yẹn, Àkúdàáyà official movie, ẹ máa wò lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Láti inú channel Yétúndé Barnabas ẹ ti máa wò. Official YouTube video link ni tó yẹ pé tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa lójú screen yín, bóyá part one lẹ fẹ́ wò, bóyá part two lẹ fẹ́ wò yìí. Tẹ́ bá fẹ́ wò ńbẹ̀ lẹ máa click, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí wò lójú screen yín. Tó bá yẹ pé part three lẹ́yìn fẹ́ wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé like fídíò tẹ́ ń wò gangan, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àkúdà part three, Àkúdà part three, Àkúdà part three Yorùbá movie kí wọ́n bá yín ṣù ẹ̀. Ẹ sọ fún wọn pé Àkúdà part three, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, Àkúdà part three, ẹ ti ṣetán kọ́ bá yín mú aṣojú ìwòran yín nítorí pé ẹ̀yin ti fẹ́ wò ó. Ẹ máa demand bẹ́ẹ̀ dáadáa ní comment section. Ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí, ó ṣe pàtàkì ẹ demand dáadáa fún sinimá Àkúdà yìí ní comment section yẹn, part three, kí wọ́n lè tètè mú wá sójú ìwòran yín, nítorí pé bẹ́ẹ̀ bá ṣe demand fún tó ló máa determine ìgbà tó máa mú sinimá wá sí ojú ìwòran yín. Àwọn tẹ́ bá demand fún sinimá dáadáa, ó máa mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti tán tẹ́ fẹ́ wò ó.
Wọ́n á lè tètè mú wá sójú ìwòran yín, wọ́n ní rí any reason láti hold ẹ̀ pé à wọ́n ti jẹ́ ká release ẹ̀, jẹ́ ká wò bóyá àwọn olólùfẹ́ wọn fẹ́ wò ó. Wọ́n máa fi mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti wà eager láti wò ó. Òun ló fi ṣe pàtàkì ẹ demand fún. Ẹ bá ṣe wá demand fún dáadáa, ó máa jẹ́ kí wọ́n tètè mú wá sójú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí ní comment section. And ẹ̀yin tẹ́ bá ṣe demand fún, tó bá máa release ẹ̀, tí wọ́n bá ti wá release ẹ̀, àwa máa ṣe update fún yín láti jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe sí channel tẹ̀ wáyé, kẹ́ dẹ̀ tan notification bell yín, nítorí pé tẹ́ ò bá ti subscribe, tẹ́ ẹ̀ dẹ̀ tan notification bell, ẹ̀ ní rí update wọn gbà tá a bá ṣe wípé Àkúdà part 3 wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. Eléyìí ló fi ṣe pàtàkì tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, níbikíbi tẹ́ bá wà, tá a bá ti ṣe update wa wípé wọ́n ti ń shoot ẹ̀ o, ẹ̀ rí update wa, ẹ̀ dẹ̀ lè click bóyá link tá a bá fi sínú ẹ̀ fún yín láti wò, ẹ̀ dẹ̀ máa wò, ẹ̀ ní need láti máa search fún káàkiri mọ́.